Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Mo ti ní fídíò mi, màá kàn máa ṣe kéékèèké ni. So topic mi tí mo fẹ́ treat nísìn ni boy bọ̀bọ̀ òpònú Abísóyè Òṣòdì yìí. Mo wo fídíò ẹ̀ kan tó lóun advice bàbá wa Sunday Igboho. Gbà mo wo fídíò yẹn, ah, bọ̀ kò jẹ́ kàyéfì fèmí, bọ̀ èmi sì mọ̀ pé bí tí bọ̀bọ̀ yẹn ń lọ nìyẹn. Gbogbo ìgbà tó ń ṣe fídíò nígbà tó ń gbé adé ọbẹ̀ Èkó, gbogbo ẹ̀ àtọ̀pá àṣẹ, gbogbo bàtẹ́, mo mọ̀ kí ọ̀bọ yìí wọ́n ń lò ní ọba Abísóyè yẹn. Kò ń ṣe níná, ó kàn ojú gbà mí tì fún pé tó ń jẹ́ youth tó tún ń dalẹ̀ youth. Because tó bá jẹ́ ọmọ tó ní làákàyè ni bọ̀bọ̀ Abísóyè Òṣòdì yẹn ni, pẹ̀lú bílẹ̀ ṣe ń jẹ Yorùbá tó, pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe ń lọ lẹ́kọ̀ọ́ tí tó ń pè mẹ́ga tẹ́ pé gọ́tà wọn ò rómi mu, kò sí iná, kò sí ọ̀kan. Wọ́n sọ pé kán lọ gbé PVC. Ṣé PVC tán fẹ́ vote lórí constitution tẹ́ pé òun ló enslave wa ló ti ní ò ní làákàyè? Ṣé constitution tó fi constitution tẹ́ pé ó enslave wa, constitution tẹ́ pé ó create partiality lè wọ́n sọ pé kán ṣẹ̀ṣẹ̀ lọ vote, kán àwọn èèyàn lọ máa gbé PVC kán lọ ṣe, nítorí wọ́n ti fẹ́ ló òun try láti fohùn náà ní lójú ara ẹ pé ẹ wàá gídé. Òun sọ fún wa sọ́nà pé oògùn ran ìjọba amúnimóògùn kíní kan kíní kan ṣàṣọ. Mo kàn wo fídíò ẹ̀ mọ́ pé kí ló ń ṣe ọ̀bọ ẹ̀, àbó mu tí nàbí nǹkan kan ṣe ẹ̀ ni. Nínú ẹ̀ pé orí burúkú máa ṣe tiẹ̀ gbẹ̀yìn nínú gbà mí sọ fún orí burúkú máa jẹ́ tiẹ̀, because nǹkan tó ṣe yẹn ó di òun try láti jẹ́ kí àwọn ọmọ Yorùbá generally, because Yorùbá ló ń sọ lẹ́nu, ó fẹ́ máa mislead wọn nítorí owó tán ti gbé fún ẹ, nítorí owó tán ti gbé fún ẹ, ó fẹ́ máa fi yẹn máa mislead wọn. Wà á rí pé orí burúkú ẹ kò ní pẹ́ máa bá ẹ padà báyìí, because irú yín sìn tó máa wò dáadáa, wọ́n ní bóyá ní London náà ló wà, wọ́n máa wò dáadáa, irú yín ni bàbá yín tí wọ́n ń position tẹ́ pé kówó jẹ, tẹ́ pé ministry yìí, either ministry of war, ministry of something, tán fi wọ́n jẹ, tán fi ṣiṣẹ́ pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì lẹ́kùn, wọ́n kówó bẹ̀ jẹ́, wọ́n rún bẹ̀ ni wọ́n fi rán rúwọ́ yìí lọ London, àbí bó dẹ̀ jẹ́ pé kan lọ tó kówó jẹ tó fi sá lọ sí London yẹn, because mi ò rò pé o ò ní common sense. Ó kàn máa ó kọ ẹ tẹ́ bá kàn ti wọ present ara yín lórí gbogbo yẹn, lórí burúkú, lórí burúkú àdánù tó jẹ́ yìí, wàá present, wàá rò pé èèyàn gidi ni, àsán èèyàn lórí burúkú ẹ̀dá ni ẹni tá à ń jírí ni ẹ̀yẹn wọ Abísóyè Òṣòdì yìí. Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Òótọ́ dẹ̀ ní orúkọ Abísóyè olòṣì ni, olòṣì yẹn náà ló yìí máa yàgbẹ́, because irun alátẹnujẹ ni. Pẹ̀lú bó ṣe ń bú Tinubu tó pariwo, tó ń fẹ́ fún, tó ń ṣe gbé tí yẹn rò pé èèyàn gidi à pé èmi ti sọ ná, wàá rí, èmi ti sọ fún yín, ṣẹ́ rí bọ́bọ́ yẹn wà up to something. Mo sọ fún àwọn kan, that was months ago. Mo ní òbẹ̀tẹ̀ kó máa ń fẹ́ try láti boycott, láti sọ pé Yorùbá Nation kò ń fẹ́ sọ àṣà tẹnumẹ́kọ̀ọ́, àmà tẹnumẹ́kọ̀ọ́, táwọn tẹnumẹ́kọ̀ọ́ wọ́n pé èmi mọ̀nà, but I didn't do the video actually, but mo kàn ní pé ẹja máa wo tó máa já sí ara result ẹ̀ lélẹ̀. Ṣé rí wọn fi bọ̀bọ̀ yẹn, àwọn tí ẹ jẹ́ fún yín ní nǹkan tó ṣẹlẹ̀ wọn. Ṣé rí nígbà tí Tinubu wà governor ló ti ń tẹ àwọn kan rì ní ẹ̀ Tinubu. So àwọn kan wà tó pé wọ́n ń lobby. So àwọn tó ń lobby tí wọ́n fún, tí Tinubu ò fún ní slot, àwọn náà ń lo bọ̀bọ̀ Abísóyè Òṣòdì yìí. Ọ̀nà ṣe ń bá ọbẹ̀ Èkó fà, because náà rí pé ọbẹ̀ Èkó ó lè bá Tinubu sọ, kán lè rí slot gbà. So slot tó ń rí gbà yẹn, so wọ́n kàn lo opportunity ariwo tó náà fi wọ àga nǹkan kan náà ṣàfi da gbogbo ẹ̀rú mọ́ ìyẹn ọbẹ̀ Èkó lórí, ìyẹn àwọn group wọn yẹn. Ṣé ẹ̀ gẹ́tì ń sìn? Òun náà ń lo bọ̀bọ̀, àwọn tó ń lo bọ̀bọ̀ yẹn nìyẹn, ìyẹn bọ̀bọ̀ Abísóyè. Nǹkan tó ṣẹlẹ̀ gangan mo já yín sí yẹn. So this guy is just a political thug media. Òun ló advocate fáwọn thugs yẹn, àwọn political thugs yẹn, òun ló advocate fún wọn níyẹn, ọ̀bọ Abísóyè Olòṣì yìí, because màá wọ àwọn fídíò ń gbà sọ̀rọ̀ ẹ̀ àjòjì ìran tiẹ̀, ìran tiẹ̀ Abísóyè tápà ni wọ́n ń sọmọ Èkó. Ìran tiẹ̀ wọ́n ń sọmọ Èkó rárá. I can tell you the story. Wọ́n ń sọmọ Èkó. Ìwọ bó ṣe wà, ó ń sọmọ Èkó rárá, ó ń sọmọ Èkó rárá, because tí.
Tí n bá wo títí, màá rò pé bóyá ọ̀bọ ẹ̀ máa ní ọpọlọ, bóyá ẹni gbígbà míì ẹ̀mẹ̀lómi ẹ̀ wẹ̀ ẹ fílẹ̀ ló máa take time, tó bá yá ààyè bó eléyìí kò lè yé bóyá máa kò lè yé ẹ tó máa fi kú mọ́ bó ṣe wà yẹn. Torí pé wọ́n á fún ẹ ní owó, wọ́n promise ẹ ní slot, ìwọ á ń sọ pé kí Yorùbá kọ́ àwọn ọmọ Yorùbá kọ́ máa lọ dìbò, kọ́ lọ gbé PVC lórí constitution tó ń yan ilẹ̀ Yorùbá jẹ́. Wàá rí pòpònú ni fún nǹkan tó sọ yẹn. Àbísóyè, you just one asshole. Mi rí youth kó sọ̀rọ̀ bíi tiẹ̀ yìí rí. Mo wá rí, mi wá rí pé ah, olórí burúkú somebody tó tó ẹ̀ ò sí. Òun ṣe yẹn tó bá rí, ó yẹ kán tó bá rí ejò, ó yẹ kán kọ́kọ́ pa ẹ̀ kán tó pejò ní ìwọ ọ̀bọ yìí. Bèbí máa fẹ́ sọ àwọn kan tán ẹni ó lè jẹ́ ní tí bó ṣe wà yẹn. Bẹ́ẹ̀ sọ yẹn fún nǹkan tó sọ yẹn, mo fẹ́ sọ àṣírí kan yẹn: anybody tó bá ti bẹnu ẹ̀tẹ́ lu Sunday Igboho àbí bàbá wa Professor Banji Akintoye, anybody lọ́wọ́ ayé wọn máa ń rún yege gbẹ̀yìn ni tẹ́lẹ̀ ti báyìí láti inú. Kò sẹ́ni tó lè, ẹ lọ́wọ́ dáadáa, kò sẹ́ni tó lè bẹnu àtẹ́lu Sunday Igboho tí ẹ máa bàjẹ́ gbẹ̀yìn ni. Kò yé yín. Ẹ lọ bẹnu àtẹ́lu ẹ Professor Akintoye náà, ayé ẹ máa bàjẹ́ ni. Kò ń ṣe ó dà. Ẹ lọ wò, go and be looking, look around this man, lọ́wọ́ wọn. Gbogbo anybody tó ti bẹnu àtẹ́lu Sunday Igboho, wọn tẹ́gbẹ̀yìn ni. Ẹ lọ wò tọ́ba ní tí ò yé yín nìyẹn. Owó ọ̀dẹ̀ wàá run ilé ayé rẹ̀, ilé ayé dẹ̀ ti wàá run báyìí pa, ó ti run porogodo báyìí, ó ti run ilé ayé àtàwọn ọmọ ẹ̀. Ìwọ lórí burúkú yìí, iṣẹ́ kò sọ fact and reality on ground. Kò tiẹ̀ wá sọ pé kọ́ wá change constitution, tó má change constitution, kọ́ wá dìbò, má tiẹ̀ ní mo máa ní òun sọ̀rọ̀, òun sọ̀rọ̀ làkàyè, but o kò sí làkàyè lórí ẹ̀. Ìwọ ní kọ́ máa kọ́ lọ vote lórí constitution tí ò dáa. Ṣe pé o ní ìwádìí máa claim pé o educated? Mo sọ pé educated illiterate ni ẹ́. Òun ni mo sọ fún yín, ẹni tẹ́ máa ń sọ òyìnbó olórí burúkú yẹn, educated illiterate ni ẹ́. You have nothing upstairs. So tó máa vote ṣọ́n sọ pé ó change the situation tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ni? Ọ̀dẹ̀ ọ̀dẹ̀, kò ní vision, kò lẹ́nìtìn. Yorùbá ọlọ́mọdé àbírò ọmọ òṣì báyìí, ọmọ alátẹnujẹ. Ọlọ́run jẹ́ bírò ọmọ abísóyè lórí burúkú olòṣì, ọmọ alátẹnujẹ tí kò ní kọ́sì, kò ní moral pé kò yẹ this is what I stand for. Nítorí owó, nítorí position, kò dé bára ẹ jẹ́. Èlò náà fún ẹ, èyí náà promise ẹ, ilé mélòó náà kọ́ fún ẹ London pẹ̀lú gbogbo tó ń polówó òun náà nìkan lọ gbé PVC táwọn olùfẹ́ dìbò fún ta ni máa dì í. Ó ṣe lọ ilé kó lọ dì í. Ẹ́ irú ẹ̀dá wo ni ẹ́? Ẹ́ it's just a shame tí máa kàn ráwọn youth tó máa ń misbehave báyẹn, máa wò pé irú nonsense, born of the same feather, because tẹ́ bá wo bàbá Abísóyè yẹ̀rí pé bàbá ẹ̀ wà náà tó ti wá tó ń wa Nàìjíríà rè sínú kòtò lọ́mọ ẹ fi wà ní London, ló fi sá lọ London. Most of àwọn tó wà ní director tó máa ń pariwo ẹ àwọn kàwé, àwọn ní certificate tó tóbi gbàngbàrà bíi bíbọ̀dì olórí burúkú, gbogbo àwọn náà jẹ́lẹ̀ Nàìjíríà rùn. Àwọn ọmọ wọn lè ń rí. So yẹ ká ṣọ́ra, àwọn ọmọ lè ń rí, àwọn ọmọ lè ń rí. Bó ṣe wà yẹn sì Ṣèyí Tinubu lè ti ó lè ti bá bọ̀bọ̀ ẹ. Mo ti fẹ́ máa bẹ ẹ, má ti já bẹ́ẹ̀ kò tí ì dé rí ẹ, mi ti fẹ́ kọ́. Tó bá yá, màá máa já yín sí. Bọ̀bọ̀ yìí olórí burúkú somebody ni. Ibi tó ń lọ, máa já yín sí. Ibi tó ń yín lọ, máa já yín sí. Ṣe rí, wọ́n ti ń pariwo tẹ́lẹ̀ tí Tinubu fẹ́ yọ Èkó kúrò lára Yorùbá. Ṣé n get n sìn game yẹn ó wà ní gbogbo àwọn tí strategy Tinubu ń plan o. Ṣé n get n sìn pẹ̀lú àwọn kan, pẹ̀lú àwọn set kan inú ẹ̀, Dangote wà nú ẹ̀ tó máa bẹ fún yín. Dangote wà nú ẹ̀ kò fi dá dúró. Tó ń bá dé Fúlàní tó pọ̀ lẹ́kọ̀ọ́, Tinubu ló jẹ́ kó pọ̀ lẹ́kọ̀ọ́ fún iṣẹ́ tó fẹ́ lò wọ́n fún ni pẹ̀lú àwọn NURTW tẹ̀ wọ̀ yẹn. Mo máa tún yánrán bẹ̀ yẹn díẹ̀, jẹ́ máa sọ̀rọ̀. Ṣé n get n sìn? So tó máa ó dàbí ẹ jẹ́ lọ sample fún yín. Ẹ wo France. Ṣe rí France bó ṣe wà yẹn? Odidi ìlú mi wà nínú France tẹ́ pé country ní fúnra rẹ̀, wọ́n ń pè ní Monaco nínú France. It's a country on its own. Tẹ́ bá tún dé Italy, tẹ́ bá lọ Vatican, Vatican is a country on its own. Yes, Vatican is a country on its own. Wọ́n ní permanent parliament tí wọ́n lọ́tọ̀. It's a country on its own nínú Italy. Yes, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ làwọn countries náà pọ̀ báyìí tó pé wọ́n wà nínú country tó wà nínú country. Game ẹni Tinubu fẹ́ play pẹ̀lú àwọn Fúlàní tó ń kó wọlé, tó ń kó wọ Èkó.
Ọ̀dẹ̀ ní gbogbo yín, ọ̀dẹ̀. Ibi tó ló smart dé pẹ̀lú gbogbo level nǹkan tó ń ṣẹlẹ̀, ìwọ náà tí wọ́n ń support pé kán lọ gbé PVC wọn pé olórí burúkú ni ẹ, Abisoye Oṣòdì, olórí burúkú ni ẹ, ó ti ya wèrè gan, ó ti sín lórí lórí èlò. Ìwọ rò pé owó tán fún ẹ àti position tán promise ẹ, ó fẹ́ fi gbé àwọn ọmọ ọ̀ràn ọmọ ẹ̀dá. Wàhálà ó ṣí ní gbogbo wọn máa ṣe gbẹ̀yìn, kò ń ṣe pé wàhálà ó ṣí ní gbogbo wọn máa ṣe gbẹ̀yìn, because kò sẹ́ni tó máa lajúlẹ̀ bó máa rí bílẹ̀ Yorùbá bó ṣe ń lọ yẹn tó máa ní kí wèrè kan kan lọ gbé PVC. Tó bá jẹun tó ní làákàyè tó wà l'abroad yìí, tó dẹnu wà l'abroad, wá rí pé PVC ló kàn báyìí lọ́wọ́ ẹ̀. Constitution go ní kán pariwo kán change constitution kan tẹ̀ tó ní before any election ò sọ yẹn àtẹnu bóyá ó make sense díẹ̀ ò ní, because nítorí owó náà kò jẹ́ kí medulla oblongata ẹ̀ ṣiṣẹ́ mọ́. Oh, it's a shame. Àwọn YouTube báyìí náà bá owó ilé ayé jẹ́. Òun ní gbogbo game tí gbogbo wọn ń sá tó ń ṣe ń sìn bọ́ kò ń ṣe orí ilé topic ẹ̀. Mo ti fẹ́ máa sọ gbogbo ilé tó kù. Àwọn topic, àwọn line mi line pọ̀ lóríṣiríṣi, gbogbo plan tó ń lé kalẹ̀. Inú ẹ̀ náà làwọn mistake tí mo ń sọ pé àwọn tó ń pariwo Yorùbá Nation, tó ń campaign fún Yorùbá Nation, ara wọn tó ti rò pé àwọn ti mọ̀yàn, wọ́n ti ń gbé wọn mọ́ra báyìí sìn. Wọ́n dẹ̀ máa ṣe mistake, wọ́n máa ṣe Ọlọ́run àwa yẹ̀yẹ́ wọn. Nǹkan tó yẹ yín nìyẹn. Kò sí ẹ̀dá láyè tó bá support, tó bá lè rí ibi tí ẹ̀dá ọmọ bíi tiẹ̀ tí òkú máa jọ ọmọ ẹ̀ kó rí ẹ̀dá kó tẹ̀ jẹ́ èèyàn tó ń jìyà bí a ṣe ń jẹ ọmọ Yorùbá tó ń pa wọn. Ẹlòmíì wọn á gbá etí ẹ̀ tó wọ́n á fi àjẹ́ kò ní lè sọ̀rọ̀ bọ́n bí lọ́lọ́pàá kò lẹ́nìkan àfọlọ́run tọ́lọ́run tọ́nà ń ké pọ̀ lọ́run. Wàhálà ìyá tó ń jẹ́ òyìn máa jẹun ẹ̀, ó máa jẹun ọmọ ọmọ ẹ̀, gbogbo yín pátá, gbogbo yín pátá. Nǹkan tí ò yé yín nìyẹn. Ṣé rí, ẹ má rò pé smart, but ẹ pé smart ní bàbá yín ni gbogbo yín fi jọ pé kí bàbá yín gan sef jìbìtì ló jà Nàìjíríà tó fi kó irú yín wá sí London, tó fi kó yín wá sí Amẹ́ríkà. At the same time náà tó ń pera wọn ní directorate, gbogbo wọn tó náà lọ́ọ̀yà bolú burúkú ṣì gbogbo wọn tó ní certificate bíbí àwọn tẹ́ pé wọn ò rí ṣe ń gbà tó wà náà, tẹ́ pé bàbá wọn gan kówó jẹ èmi 419 ló sá wá sí London. Ní ìsìn náà ṣe wọn fọ́nbù tó ń jà náà ti já ọjà láyé Ṣàgàrí. Àwọn ọmọ náà dìde ń sìn náà fẹ́ máa the same because owó ìyá gbọ̀n ni bàbá ràn òun náà máa ń sọ. Tẹ́ bá wọ àwọn tó ń pariwo wọn yìí, gbogbo most of wọn, bàbá wọn olórí burúkú somebody ni wọ́n ní Nàìjíríà. Olórí burúkú somebody, àwọn náà jẹ Nàìjíríà àrùn débi tán dé yìí. Ẹ lọ find out dáadáa, bàbá wọn ó wà náà tó jẹ Nàìjíríà àrùn. Ibi tó máa fi wọ́n sí ẹ, bóyá Ministry of Work o mini àbí any ministry, wọ́n ń ṣe dáadáa, máa kówó bẹ̀ jẹ́. Wọn ò ní sọ salary workers. Irú wọn lélẹ́yìí tí tó máa sá lọ, wọ́n ti kó tán ní kò wọn sá. Irú àwọn ọmọ tán bí àwọn ọmọ wọn lélẹ́yìí, irú àwọn olórí burúkú báyìí. Àbí mi nù kan ti lọ́bì àtàwọn tó ń pera wọn ní lọ́yọ̀rọ̀ òfò àdánù kan tó ń kóra wọn jọ tọ́nà àwọn fẹ́ rú ilẹ̀ Yorùbá. Ẹ̀ lè rú ilẹ̀ Yorùbá, kò ń ṣeré ẹ̀yìn onídọ̀tí báyìí. Ọlọ́run ní fún, Ọlọ́run tẹ̀lé fún yín ṣe náà. Mo sọ Ọlọ́run ló ní, Ọlọ́run ló rin ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Ìwọ olórí burúkú Abísóyè, ìwọ gan gbé PV káwọn ọmọ ẹ lọ́lẹ́, kẹ lọ gbé PVC, kẹ lọ dìbò ńlé lọ́lé, kẹ lọ dìbò. Ìwọ olórí burúkú aláyé máa láyé láyé ẹ kò tẹ̀ ní ìdí sọ̀rọ̀ kan mọ́ fún ẹ. Wàláì, Sunday Igboho tó dárúkọ lásán, tiẹ̀ ti bàjẹ́ láti ní ìlọ. Bàbá Sunday Igboho tó dárúkọ lásán, ah, tiẹ̀ ti bàjẹ́ láti lọ bẹ́ẹ̀ lọ́wọ́ ọgbọ́n tó ti tán ti bẹnu àtẹ́lu bàbá Sunday Igboho, ayé ẹ̀ máa bàjẹ́ lọ ní lọ́wọ́ wọn. Ayé wọn máa bàjẹ́ ni, wàá máa struggle tó máa struggle kù ni. Ó dà pé kò yí ẹ bọ́ eléyìí tó ṣe yìí, àṣẹ ẹ̀gùn kò ní tí ẹ ní ìdí pa ń pàṣẹ ẹ̀gùn confam ni. Ẹ lọ wo ẹni tí ẹ tó bá ti bẹnu àtẹ́lu Sunday Igboho àbí bàbá wa Professor Akintoye, rádaràdá náà máa ń rí gbẹ̀yìn. Wọ́n máa ń lọ́bì kiri ní nǹkan kò ń jẹ́ dún fún ọmọ, nǹkan kò dún fún ọmọ látẹ̀ni lọ fún kéde tó pé yẹn. Ìwọ ń sọ pé ẹ ẹ ẹ kíní ló ẹ ìjọba kíní kan kíní kan, ẹ olórí orí burúkú wèrè nìyẹn sọ ìjọba múnimú oògùn olóńgbò Sunday Igboho, wọ́n gbé lọ nǹkan oògùn ẹ̀, wọ́n gbé lọ lẹ́nu ẹ̀ lẹ́nu ẹ̀. Ibi tó yọ òpònú dé, ordinary Danjuma tó jọ Haúsá, òun gan sọ pé Yorùbá, pé kí Yorùbá lo oògùn tó máa ń lò kan lò yìí. Wọ́n ń sọ yẹn, Haúsá ń sọ yẹn. Kọ́mọ kí bàbá yẹn ti àmì ní kọ́mọ ikú ti rí. Ìwọ ọ̀dẹ̀ òpó ní ìwọ Abísóyè wa òun sọ̀rọ̀ ọ̀lẹ̀ yamayama lẹ́nu tiẹ̀. But á yí ẹ tó bá yá láìpẹ́, ó rẹ̀ máa yí ẹ, á kàn làwa náà mọ̀ bó ṣe ń rí. Wàá mọ̀ ẹ́ pé ilẹ̀ Yorùbá, Ọlọ́run dá special ni, kò ṣe fún irú ẹ̀ irú wọ irú àwọn traitor ilẹ̀ Yorùbá ló jẹ́. Ìwọ Abísóyè Òṣòdì yìí, olórí burúkú, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Ẹ ṣí ẹ kẹ ṣí ẹ kó dọ́dọ̀ ẹ. Jimmy Boy True Talk, ẹ ṣí ẹ kó dọ́dọ̀ ẹ. Ayé máa bàjẹ́ ni fún nǹkan tó pe yín lásán. Àwa ẹni tó bá ti bẹnu àtẹ́lu bàbá Sunday, ayé máa ń bàjẹ́ ni. Mi tún fi kún fún ẹni kó lè bàjẹ́ jù bẹ́ẹ̀ lọ tọmọtọmọ. Wọ́n láyé bàjẹ́. I'm ending this video, going to the next topic. Ẹ ṣé gan, ẹ bá ń ṣe ẹ̀kú dọ́dọ̀ ẹ̀.